TV YouTube channel, Yorùbá Game Show Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Kò sí méjì ju pé ká tún máa kíra wa, ká sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó pa wá mọ́ lọ́dún tó kọjá, àtúnláǹfààní àti tún gbọ́ra wa láti tún ríra wa nínú ọdún tuntun. Ẹ̀já máa dúpẹ́, ká máa yin lọ́hùn. Inú oṣù kẹ́ni náà la wà ní ọdún 2025. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò, níbi tá a bá roko tìsí là á fàbọ̀ sí. Bí náà tán lásọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Bí lóòdùn tó de òrójú, kò síbi tá a ti rọmọ tálákà tí ó ròde ẹmu. Bí nǹkan bá bàjẹ́, ọ̀nà àbáyọ lẹ̀dá máa ń wá, solution lèyàn máa ń wá, because bí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí nǹkan tí olódodo lè tó lódodo lè ṣe. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló légbàkẹjọrin lọ, ó ta kókó, ó lọ́jú pọ̀, ó díjú, ó lọ́pọ̀ bí ẹsẹ̀ télọ̀. Kí wá lọ́nà àbáyọ? Kéèyàn tó lè mọ̀nà àbáyọ, ìyẹn gbọ́dọ̀ mọ kí ni ìṣòro tí ń kojú òun gangan, kí ni ìṣòro tí ń kojú ìlú, kí ni ìṣòro tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Àlógun tó jìnnà, lo and behold, Fúlàní nìkan lógun tá a ní ní gbogbo Nàìjíríà. Ẹgbẹ́ kí n sá wò ó, mo ní náà ń jó lórí omi nu irú ẹ̀ ní kẹ́ béèrè lọ́ọ̀ mi. Bórílẹ̀-èdè yóò ṣe tòrò, ọwọ́ Fúlàní ni. Bórílẹ̀-èdè yóò ṣe tẹ̀síwájú, ọwọ́ Fúlàní ni. Bórílẹ̀-èdè yóò ṣe dàgbàsókè, ọwọ́ Fúlàní ni. Bórílẹ̀-èdè yìí bá wá fẹ́ dàgbàsókè, àfi ká yọwọ́ Fúlàní kúrò ńbẹ̀. Bórílẹ̀-èdè yìí bá fẹ́ tẹ̀síwájú, a ní láti yọwọ́ Fúlàní kúrò ńbẹ̀. Bórílẹ̀-èdè yìí bá fẹ́ nísinmi, dandan ni ká yọwọ́ Fúlàní kúrò níbẹ̀. Well, kálàyé mi ó lè bá yé ọ dáadáa. Mo ní fídíò kan tí màá sáré play fún ọ, lẹ́yìn ẹ̀ ni màá tó sọ̀rọ̀. Ìgbà náà lọ̀rọ̀ tí mò ń sọ yóò tó lè nítumọ̀. Ẹ já wo fídíò yìí.
What is going on in the Northwest is the Hausa Fulani fight. We don't mention it. That is the bottom line. The Fulani man feels anytime he comes to town, he's molested, he's killed. The Hausa man believes that the Fulani man, using his herdsmen, enters his farm and destroys his crops. So it's been a long time, I'm sure you're aware, it's been a long time issue that had not been addressed. So it's a political issue.
Yá, bọ́ bá gbọ́ dáadáa, níwọ̀nba gbẹ́ngbẹ́lẹ́ sí fídíò yẹn jẹ́, ọ̀gá sọ́jà yẹn ní ìṣòro tí ń ṣẹlẹ̀ ní apá ìlà oòrùn òkè ọya kò sí lórí ẹ̀yà méjì péré, Haúsá àti Fúlàní. Ńgbà tí yóò wá parí ọ̀rọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá sọ́wọ́ níṣẹ́, wọ́n mọ̀ páwọn ọ̀sọ́rọ̀ ẹ̀ rí, àwọn òyìnbó ló ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó ní ó wà political, 100% ó wà political. Ṣùgbọ́n tá a bá dédé sọ pé ó wà political láì ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, láì tú, láì fọ́ká, láì dismantle ẹ̀, kò ní yí ọ. Ó rò pé yẹn ń sàríèrè sọ ni. Naturally, kò sí báyìí sọ̀rọ̀ kí ọya tá à ní sọ̀rọ̀ nípa Fúlàní àtàwùsá. Do you know pé Fúlàní minority ni wọ́n, Haúsá ni majority? Ńbo wá lógún ti wọlé? Ńbo làwùsá ti bà yé ara wọn jẹ́? Ńbo ni Fúlàní ti bà yé Haúsá jẹ́ kí wọ́n tó wá gbàbẹ̀ penetrate orílẹ̀-èdè Nàìjíríà as a whole? Iṣẹ́ ìwò la mọ̀ Fúlàní mọ́? A mọ̀ wọ́n ṣiṣẹ́ darandaran. Bóò ni wọ́n ṣe wá wọlé? Wọ́n wọlé pẹ̀lú ẹ̀sìn, tàbí ká sọ pé wọ́n wọlé pẹ̀lú ìjà ẹ̀sìn lókè ọ̀yà pẹ̀lú baba ńlá baba wọn Uthman Dan Fodio. Ìgbà tí Uthman wọlé ńgbà yẹn, kò sí nǹkan méjì tí wọ́n ń ṣe ju pé gbogbo àwọn emir lókè ọ̀yà, wọ́n pa gbogbo wọn.
Wọ́n wá install àwọn èèyàn wọn síbẹ̀. Tó bá wò ó dáadáa, kò sí political space lókè ọya tí ọmọ Haúsá ti rí ipò tó tóbi ńbẹ̀, tán ti rí ipò tó dàgbàsókè ńbẹ̀, tàbí tọmọ Haúsá ti lead ńbẹ̀. Bó bá wò dáadáa, in the history of this nation, Haúsá kankan ò tí ì jẹ president rí. Fúlàní làwọn tí wọ́n jẹ president àtẹ̀yà míì. Haúsá dẹ̀ lọ́pọ̀ jù. Bóò ni wọ́n ṣe wá ṣe? Well, gẹ́gẹ́ bí mo sọ initially pé ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ìjà ẹ̀sìn ni wọ́n gbé wọlé. Bọ́n ṣe wá wọlé yẹn tí wọ́n ti pa àwọn tó jẹ́ adarí àwọn Haúsá, Fúlàní minority yìí tán migrate wọlé yìí, tó jẹ́ pé alárìnkiri ni wọ́n, wọ́n nílùú kan pàtó, alárìnkiri lásán ni wọ́n. Wọn ò kí ń lẹ́rù, wọn ò kí ń ní property, wọn ò dẹ̀ kí ń níyàwó tó pọ̀, wọn ò dẹ̀ kí ń bímọ tó pọ̀. Ò ní pé iṣẹ́ ẹran dídà, iṣẹ́ ẹran sísìn níṣẹ́ wọn. Ibi tó orun bá ti bá wọn ni wọ́n ń sùn. Wọn ò nílé kan pàtó. Wọ́n lè kúrò ní north wá sí south, wọ́n lè kúrò ní east lọ sí west àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now wọ́n wá introduce ẹ̀sìn. Ẹ̀sìn tí wọ́n introduce, ó jẹ́ ìbẹ̀rẹ̀ ogun ayé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n láwọn ń practice Islam, but that kind of Islam tí wọ́n ń practice, táwọn Fúlàní ń practice, kò papọ̀ mẹ́lẹ̀ tí Yorùbá ń practice, kò papọ̀ mẹ́lẹ̀ tí Haúsá ń practice, because ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Haúsá, tẹ́ bá wù dáadáa, ẹ rí i pé Christian pọ̀ láàrin wọn, àwọn tí ò sí nǹkan kan náà pọ̀ láàrin wọn. So ẹ̀sìn tí àwọn Fúlàní mú wọlé, wọ́n fún àwọn Haúsá ní tìpátìkúùkù. Wọ́n fún wọn ní wípé bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, gbé Jésù délé yín o, bẹ́ẹ̀ ó gbà. Káwọn náà wá sọ pé bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó gbà, gbànà bì délé yín o, bẹ́ẹ̀ ó gbà, bẹ́ẹ̀ ó. Wọ́n introduce ẹ̀ by force. Lẹ́yìn tán tí wá introduce ẹ̀sìn wọn tipátipá, tìpátìkúùkù fáwọn Haúsá, táwọn náà ní alternative, tí wọ́n fún àwọn àfìjàgbálẹ̀ yìí ní orí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú oríṣiríṣi culture láti inú ẹ̀sìn wá, culture tí ò exist, because wọ́n jẹ́ kó yé wa wípé mẹ́ẹ́ lọ́lọ́run wí nípa ìyàwó. Èèyàn tó fẹ́yàwó méjì ní Saudi Arabia, mi ò rò pọ́n tó nǹkan kan o. Kò sáwọn tó kóyàwó jọ ní Saudi Arabia tí wọ́n lẹ́sìn yìí ti wá o. Ìyàwó kan, ìyàwó kan, ìyàwó kan, ìyàwó kan, ìyàwó kan ló pọ̀ jù nínú wọn. Now, àwọn Haúsá yìí làwọn minority tó jẹ́ Fúlàní yìí wá ń lò. Lọ́nà wo ni wọ́n ń gbà lò wọ́n? Àkọ́kọ́, Fúlàní tó sọ fún wa pé mẹ́lọ lọ́run ọba wí, wọ́n ń fẹ́yàwó lọ́pọ̀. Lọ gbá research dáadáa. Fúlàní tó sọ fún wa wípé téèyàn bá ti fẹ́yàwó tọ́pọ̀, dandan ni kó bímọ tọ́pọ̀, wọn ò kí ń bímọ tọ́pọ̀. Lọ wádìí dáadáa. Àwọn Haúsá ní fẹ́yàwó tọ́pọ̀, Haúsá ní bímọ tọ́pọ̀. Fúlàní dẹ̀ ló tì wọ́n sí i. Kí wàá nìdí tí Fúlàní fi ṣe bẹ́ẹ̀ ni wípé wọ́n believe pé politics is about numbers, it's a game of numbers. I do say it from one start. So àwọn ọmọ táwọn Haúsá yìí bá bí nìyọ́ dàgbà làwọn ò lò láti máa wọlé sípò wọn tí wọn ò fi ní rẹ́ni yọ wọ́n kúrò ńbẹ̀. Now, and that is the reason why tí North ò fi lè develop láéláé. Tí North possibly wọ́n lè wà liberated o, but wọ́n lè develop láéláé. Iṣẹ́ àtòsí ọ̀dẹ̀ lè tán lókè ọ̀yà. Lẹ́nu ọjọ́ 3 nígbà tí mo ṣe program, mo béèrè wípé allocation táwọn ará òkè ọ̀yà ń gbà ńgbà tí wọ́n sọ̀rọ̀ nípa tax reform bill, pé allocation tí wọ́n ń gbà ń bo ni wọ́n ná sí? Because kò reflect ní education, kò reflect healthcare, kò reflect poverty alleviation, kò reflect. Ìṣẹ́ àtòsí pọ̀ lókè ọya. Olówó tí ń bẹ lókè ọya ò pọ̀ tó ti south, ṣùgbọ́n àwọn political leaders tó wà ń bẹ̀, àwọn nìkan ni wọ́n ń jẹun bámúbámú láyò. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ni. Kì í ṣe pé tán bá fẹ́ ṣe tó da nínú tó wà lápò wọn tàbí nínú owó tí wọlé sọ̀dọ̀ wọn, wọn ò lè ṣe, but they will never do it because wọ́n fẹ́ mọ rí àwọn Haúsá yìí lò till eternity, débi táwọn Haúsá mọ̀ ríra wọn wípé ìyà ń jẹ àwọn, and again, any government tó bá ti débẹ̀ ní fìyà jẹ àwọn. Mẹ́wàá ìyà tí ń jẹ wọ́n. Àwọn governors yìí, àwọn House of Rep members yìí, àwọn senators wọ̀nyí, wọ́n lè gbọ́n ìyà wọn dànù. Ní South West, ní South East, ọ̀pọ̀lọpọ̀ lawmakers, àwọn tó wà ní House of Rep, Wọ́n máa ń ṣe empowerment fáwọn èèyàn wọn, bó tiẹ̀ jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, they still do it. Ní South West, wọ́n máa ń ṣe empowerment ń bí dáadáa. Ẹ̀hàn pé ṣàgbẹ̀ lójú yòyò, àwọn tó fẹ́ lọ lẹ́ẹ̀kejì, tó fẹ́ lọ lẹ́ẹ̀kẹta, wọ́n wà nǹkan kan láti wá tù á lójú. Wọ́n rẹ̀ rọ ata, wọ́n ra clipper, wọ́n ra dryer, wọ́n ra machine, wọ́n ra generator, wọ́n ra freezer, wọ́n ra gbogbo ẹ̀, wọ́n kó gbogbo ẹ̀ jọ, wọ́n ra márúwá, wọ́n rọ̀ kádà, wọ́n pín fáwọn èèyàn láti tù wọ́n lójú. Àwọn ará òkè ọya kì í ṣe bẹ́ẹ̀, because wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe tí wọ́n ń ṣe ni. Tí àwọn èèyàn bá ti rí jẹ, ara wọn ò tutù. Tára wọn bá ti tutù, wọn ò ní rí wọn lò fóṣèlú mọ́. Now, èmi àti wọ́n tá a wá jẹ́ ọmọ Yorùbá tàbí tá a jẹ́ Ìgbò, àwa rò ń jọ́ kan rí pé kí ló dé táwọn Haúsá tí wọ́n ń wá sí ilẹ̀ Yorùbá every blessed day, torí pé òkè Ọ̀yọ́ contain wọn. Now, èmi àti ẹ lè testify sí pé Haúsá, wọ́n wà peaceful, wọ́n wà trustworthy láti ìbẹ̀rẹ̀ ayé wọn. Trust Haúsá tẹ bá ń bá ṣe business, tó bá ń bá Haúsá ṣe business, Haúsá ò kì í ṣe mọ̀nàfìkì, Haúsá ò kì í lù yẹn jìbìtì. Haúsá will go straight to the point. Wọ́n dẹ̀ wà friendly, wọ́n mọ bá ṣe ń bá yẹn dùnádùrà ọjà. Haúsá kì í tètè sábà sọ nǹkan dìjà, wọ́n fẹ́ràn àlàáfíà. N ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ sábó lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí láwọn ìlú tí kì í ṣe ilẹ̀ Haúsá, àwọn Haúsá tí ń bẹ bẹ̀, wọ́n máa ń fìfẹ́ bá wọn alámúlégbè wọn gbé. Bá a ṣe máa Haúsá sí nìyẹn látilẹ̀. Àwọn Fúlàní náà ló pollute mind àwọn Haúsá, àwọn ló pollute heart wọn, àwọn ló dà wọ́n lọ́kàn rò, àwọn ló sọ wọ́n di ajá tí ń gbó nẹ́ẹ̀sìn. Kí ló dé? Kí làwọn Fúlàní fi ṣe bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí mo ti sọ wípé minority ni wọ́n. Yorùbá dẹ̀ sọ wípé olórùlé kan ò sọ pé kógun ọmọ jàlú. With that, ó ńlá lọ́ba àgàbè lọ kíá. Ṣé àpòtá ń gbé kọ́gbẹ́ yẹn tán bá ti fà á, they can go to anywhere. Lọ́fà tí wọ́n fi mọ̀ọ́mọ̀ fi ẹran jẹko lókè ọ̀yà, because àwọn gẹ́gẹ́ kì í dáko, wọn kì í sọ̀gbìn. So láti provoke anger àwọn Haúsá ni wọ́n fi ń ṣe. Bí ẹ bá fẹ́ràn jẹ́kọ̀ yẹn léde, fẹ́ràn jẹ́kọ̀ yẹn lọ́la, tó dẹ̀ mọ̀ pé ò ṣe wàhálà, yóò sọ dìjà, wọ́n padà gbẹ̀mí àwọn Haúsá yìí. Báyìí ni wọ́n ṣe ń ṣe ilé ayé wọn. Ǹjọ́ wò lẹ́rí pé wọ́n jí ọmọ Fúlàní gbérí? Àwọn Haúsá náà ni wọ́n ń kó ọmọ wọn tòótọ́ bẹ́ẹ̀rẹ́ gbà tán bá kó bí 100 tán, kó bí 50 tán, kó bí 20, wọ́n wàá pè ìjọba pé kán wá fáwọn ní ransom. Lo and behold, àwọn political elite lókè ọ̀yà ló wà behind gbogbo ẹ̀. Gbogbo àwọn governor yẹn, àwọn senators yẹn, gbogbo wọn ló wà behind ẹ̀. Ìjínigbé lókè ọ̀yà ńlẹ̀ fi máa rí religious leader wọn tí ọ̀bọ̀ tàbí pé ẹ solution sí àwọn ajínigbé yìí, òun náà ní kí gọ́ọ̀mẹ̀ntì ó negotiate pẹ̀lú wọn. Tí gọ́ọ̀mẹ̀ntì bá negotiate pẹ̀lú wọn, ta ni ó gbó wọn sọ́wọ́? Àwọn political elite, religious elite wọn, àwọn náà ni ó gbó wọn sọ́wọ́. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, tẹ́ ẹ bá wò dáadáa, tẹ́ ẹ láròjinlẹ̀ dáadáa, ẹ rí wípé Fúlàní nìkan ni ìṣòro Nàìjíríà. Lọ́nà wo náà tó fi jẹ́ ìṣòro Nàìjíríà? Òun ni pé àwọn ni wọ́n bà Nàìjíríà jẹ́ dé position bí tó dé yìí. One, wọn ò lọ́pọlọ àti ṣèlú. Two, kì í ṣe pé wọn ò lọ́pọlọ àti ṣèlú, wọn ò ready láti ṣèlú kankan dáadáa, because wọn ò fẹ́ ká kúrò ní position bí tá a wà. Two, wọn ò fẹ́ kúrò ní ipò adarí. Wọn ò máa ṣe o, wọn ò ní ṣe dáadáa o, bọ̀ wọn ò fẹ́ filẹ̀. Wọ́n believe pé birthright àwọn ni, pé ogún òbí àwọn ni. Three, Haúsá àbí Fúlàní, wọ́n ní lọ́kàn láti gba gbogbo ilẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, because wọ́n pe South ní conquer territory àwọn. Usman Dan Fodio, nígbà tó dé, n tó sọ ni wípé òun ó gba gbogbo ilẹ̀ Nàìjíríà dé ìgbèrí òkun. That means ó máa cross gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yíbò. Do you know pé ọkàn àwọn Fúlàní wọ̀nyí ó sì ti wà nínú gbígba ilẹ̀ wa ní South? Now, tá a bá fààyè lẹ̀ fún wọn, ìdí ni pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń lọ sí ìpele kan, ìpele tí ń lọ, Decision wà lọ́wọ́ èmi àtẹ̀yin kó tó wà lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣèjọba lórí wa. Are we comfortable with the situation on ground? Ṣé gbèsè ayé tá à ń gbé nìsín ńlá destiny pa fẹ́ gbé? Ṣé lọ́yẹ̀ ká máa gbé sóun gangan nílé ayé wa bá mu? Ṣé kìí ṣe ìgbésí ayé tá à ń gbé lọ́yẹ̀ ká máa gbé? Tá a bá gbé, kí lọ́nà àbáyọ? Now, Fúlàní ti pollute Òkè Ọya. Àwọn Haúsá, wọ́n ti ń liberate ara wọn díẹ̀díẹ̀, ṣùgbọ́n liberation wọn, ó níbi tí agbára wọn dé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn emir tó wà ní gbogbo state tó jẹ́ ti Haúsá, Fúlàní ló jẹ́ emir ń bẹ̀. Sultan of Sokoto is Fulani man. Gbogbo àwọn governors, name it, they are all Fulanis, and these guys are minority. Minority ní ń pàṣẹ majority. Òpònú kan nílẹ̀ Yorùbá, òpònú kan nílẹ̀ Yíbò yọ máa sọ wípé kò yẹ kẹ́nìkan ó débẹ̀ láti south. Mo ti sọ sẹ́yìn wípé ọjọ́ tí gbogbo south bá tó unite la tó máa conquer north politically. Now, tí south bá unite, àwọn Haúsá tí wọ́n ríra wọn liberate, we will now, a máa gba agbára kúrò lọ́wọ́ àwọn Fúlàní. That is number one. Secondly, ọ̀nà wọn lè ṣe àtòṣe òfin dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ní wípé ọ̀nà tí agbára òfin ní padà sókè ọya mọ́ ní solution àkọ́kọ́. That is number one. Ṣe mọ̀ pé àwọn Fúlàní, wọ́n lo àwọn Haúsá gẹ́gẹ́ bí shield ni? Do you know? Gbogbo ariwo tí wọ́n ń pa ẹ ẹ jihadi, jihadi, jihadi tí wọ́n pè lógun ẹ̀sìn, àwọn Fúlàní mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Tán bá ti ṣe búgà sí pé ogun ẹ̀sìn yá, àwọn Haúsá ni wọ́n tì síwájú, Fúlàní péréte ni yóò lead wọn. Tán bá fẹ́ jàjà òṣèlú, Haúsá ni ó dìde. Àwọn náà mọ̀ bá nǹkan ìlú jẹ́, àwọn náà mọ̀ bá yé gbogbo nǹkan jẹ́, because tí wọ́n ti gbè sí wọn nù ni ìwé wọn ò jẹ́ kí wọ́n kà. Lára ẹ̀ ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó cancel history nínú curriculum àwọn student wa, nítorí pé àwọn Fúlàní tí ń bẹ ń bẹ, ìtàn orílẹ̀-èdè Nàìjíríà ò fẹ́fọ́ wọn. Bọ́mọ bá ti ń ka history, yọmọ bí Usman Dan Fodio bó ṣe wọlé, bó ṣe kó gbọ́ ẹ̀sìn wọlé, bó ṣe fìjà gbalẹ̀, bó ṣe bayé àwọn èèyàn jẹ́, bó ṣe pa àwọn èèyàn lọ rẹpẹtẹ, bó ṣe pa àwọn ọba wọn. Wọ́n ti mọ̀ wípé gbogbo eléyìí yóò máa ru ìbínú àwọn èèyàn yìí sókè, wọ́n máa dàgbà sínú ẹ̀, àwọn ọmọ wọn máa dàgbà sínú ẹ̀, wọ́n máa múra lẹ̀ láti bá wọn jà lọ́jọ́ kan. Ìjọ tó ń bá máa múra láti bá wọn jà, àwọn ò ní lágbára láti kojú wọn. Torí ẹ̀ náà sì kọ́kọ́ yọ history kúrò pé ẹ ní mọ̀tàn, àní jẹ́ kẹ́ mọ̀tàn. Bẹ́ẹ̀ bá ti mọ̀tàn, kò sí ní tẹ́ fẹ́ jà lé lórí. Àìkàwé, àìmọ̀tàn kò jẹ́ káwúsá ó lè béèrè ẹ̀tọ́ wọn, kò jẹ́ kí wọ́n tiẹ̀ mọ̀ pé àwọn lẹ́tọ̀ọ́, because generation tí wọ́n pa baba ńlá baba wọn, generation Haúsá tí wọ́n pa ìyá ńlá ìyá wọn, àwọn generation yẹn ti ń kúò lórí ilẹ̀, wọ́n ti dàgbà, wọ́n ti ń lọ. So àwọn generation tí ń bọ̀ lẹ́yìn, wọn ò ní mọ̀ nípa nǹkan yẹn rárá rárá. Wọ́n mọ̀ wá rí àwọn Fúlàní minority gẹ́gẹ́ bí aláàánú àwọn tàbí olùgbèjà àwọn. Kò sílùú tí ẹ̀sìn bá ti jọba tálàáfíà lè jọba ń bẹ̀. Kò sílùú tí ẹ̀sìn bá ti jọba tí ìdàgbàsókè lè jọba ń bẹ̀. Ìdàgbàsókè àti ẹ̀sìn dúró lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ìlú tí wọ́n dàgbàsókè, wọ́n gbé ẹ̀sìn sẹ́gbẹ́ kan, wọ́n fèsì ìdàgbàsókè. Àwọn ìlú tó ní peace lónìí, kò síjà ẹ̀sìn ń bẹ̀ ni, kò sí rògbòdìyàn ẹ̀sìn ń bẹ̀ ni. Wọn ò fi ẹ̀sìn ṣe primary subject, secondary ni. So now, like I said, kò sí nǹkan tí ò ní solution. Ká tó sọ solution, ẹ jẹ́ kí n tọrọ ìṣẹ́jú 2 péré nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, a jọ jókòó, a jọ sọ ọ̀nà àbáyọ síṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí ni wípé orílẹ̀-èdè yìí ní láti tẹ̀síwájú, àwa náà gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí òṣèlú. And lo and behold, Bọ́lá Ahmed Tinubu, ó ti ń parí sáà àkọ́kọ́ lọ o díẹ̀díẹ̀.
2003 ló dé, 2023 ló débẹ̀, 2025 la wà yìí. Ìgbà tí ó bá fi di May 29, a máa ṣàyájọ́ ọdún 2 lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Só pé wa sí ò pé wa, àjọ máa mọ̀ ọ́. Ẹ fún mi ìṣẹ́jú 2. God bless you all.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health Is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Ìlera lọ́rọ̀, tọ́jú ìlera rẹ ní ọdún tá a wà yìí o. Bẹ́ẹ̀ ni ọ̀bá bọ́ nílé gíga ọ̀bọ́. Well, gẹ́gẹ́ mo sọ, because nínú ìrìn àjò wàhálà àti rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lókè ọya, tẹ́ bá gbọ́ kílẹ̀ òní ó tó mọ́ o, àwọn ti yabo abúlé kan o, wọ́n dáná sunlé 50, ìyẹn 70 náà wọ́n pa ń bẹ̀, ọmọdé kinní kan igbádogójì rọ̀ wájà, ó máa jábúlé àwọn Haúsá. Lára gbogbo wọ̀nyí, olórí ọ̀rọ̀ òṣèlú òun náà ni Boko Haram jáde. Gbogbo àwọn wọ̀nyí láti torment ìjọba tí ń bẹ lórí àlééfà and again láti gba owó lọ́wọ́ ìjọba tí ń bẹ lórí àlééfà, kí kẹ́ni tó bá wà lórí àlééfà kó mọ́ nísinmi. So ńgbà táwọn tó jẹ́ Fúlàní ń ṣe ìjọba, do you know the reason why tí Buhari fi wá ń gbà náà? Ìwọ lè mọ́mọ́ o, ni pé ìgbà tí Goodluck Jonathan wà lórí àlééfà, tọ́rọ̀ àwọn Boko Haram gògò tán jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbẹ́ngbà náà, tíjọba dẹ̀ ti mìn pé àwọn máa ṣe ní fire for fire pẹ̀lú àwọn Boko Haram. Àwọn Fúlàní rí i pé àwọn èèyàn àwọn ni wọ́n fẹ́ máa pa yìí o, àwọn tọ́ọ̀gì òṣèlú àwọn ni wọ́n fẹ́ máa pa yìí o, àwọn nídìí ẹnìkan láti lọ rescue wọn. Tó jẹ́ Buhari ó wá nìyẹn. Tẹ́ bá rántí dáadáa, lásìkò Buhari, àwọn sọ́jà lójú ogun wọ́n máa ń tanra wọn pa. Ibi táwọn Boko Haram bá wà làwọn ọ̀gá wọn máa tì wọ́n lọ. Mo máa sọ pé àwọn fẹ́ lọ suppression bí kan tí wọ́n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, the moment wọ́n bá ti mention láti máa rí lára wọn tí ó ti pa àwọn Boko Haram pé ọ̀nà báyìí làwọn fẹ́ gbà o, bí làwọn gbà wọlé o. Wọ́n wá ń tí àwọn ẹ̀yà míì síwájú, wọ́n ń pa àwọn ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Kí lọ́nà àbáyọ sórílẹ̀-èdè Nàìjíríà? Ọ̀nà wo la fẹ́ fi nísinmi? Tá a bá fẹ́ nísinmi, ní tí wọ́n pè ní Boko Haram, wọn ò ní ìdí fífọ̀ kankan, wọn ò ní ìdí sympathy kankan, wọn ò dẹ̀ ní ìdí amnesty. Kí ìjọba tí ń bẹ lórí àlééfà kí wọ́n fún wọn ní ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Àwọn èèyàn ń dàlú láàmú, wọ́n ń pàlú lẹ́kún, wọ́n ń pàlú, wọ́n ń ṣèlú dàlú rìbárìbo, wọ́n ń gbowó tí ò tọ́ sí wọn, wọ́n ń pa àwọn èèyàn. Ẹni ká fún wọn ní amnesty. Amnesty lórí kíni? Kíni wọ́n ń jà fún? Kí ni wọ́n ń jà fún? Bí Niger Delta bá jà tán bá fún wọn ní amnesty, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí pé nínú tẹ́ fi ń sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, nínú tẹ́ ló ń pín l'Àbújá lóṣooṣù, ntí ń wá láti Niger Delta yìí lọ́pọ̀ ńbẹ̀. So kí làwọn Haúsá, kí ni Fúlàní wá ń jà fún? Kí làwọn Boko Haram ń jà fún? Kí ni tá a rí mú lókè ọya tó yẹ kí wọ́n fún ọ lẹ́tọ̀ọ́ lé lórí tí wọ́n wá rẹ̀tọ́ wọn gbà? So lo and behold, nígbà tó ti rí bẹ́ẹ̀ yẹn, tán bá ti fún ọ ní ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, irú eléyìí tí Bọ́lá Ahmed Tinubu fún wọn yìí, because ó bá wọn lójijì, wọ́n wà disappointed. Aim wọn ni wípé gọ̀lúgọ̀ ní Bọ́lá Ahmed Tinubu, àwọn máa rí dà káàkiri, àwọn máa rí tì káàkiri, táwọn bá ti ní kó ṣe ni yóò máa ṣe. Àkànbí ọmọ olódò dẹ́dẹ́bẹ̀, ó jẹ́wọ́ true colour fún wọn. Àwọn sọ pé àwọn fẹ́ show ẹ̀ ní true colour. Ẹni tó lè kú lọ́lọ́bẹ̀. Ọ̀nà wo ni Bọ́lá Ahmed Tinubu fi lu èkú dà tí ń bẹ lọ́wọ́ ẹ̀ yìí kó tó kú lọ́wọ́ ẹ̀? Àwọn ni àkọ́kọ́, devolution of power. That is the best thing. Kí wọ́n dín agbára tó wà ní central kù, kí wọ́n fún àwọn ìpínlẹ̀ ní more power. Now, more power tí wọ́n fún wọn, ní tí wọ́n bá generate internally ni wọ́n máa ná o. Tí ó bá ti sówó ọ̀fẹ́ ní Àbújá mọ́, ìṣòro wà fáwọn tí ń kówó jẹ, kò sówó tán fẹ́ kó jẹ mọ́. Bí wọ́n bá tiẹ̀ wá kówó jẹ, that means wọ́n ó ṣiṣẹ́ fowó tán fẹ́ kó jẹ, kì í sowó ọ̀fẹ́, kò ní gbówó ọ̀fẹ́ mọ́. Àwọn ìlú kò tètè wá develop. Ẹlẹ́ẹ̀kejì ni revenue generation.
Kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó generate revenue ẹ̀, owó tí ọ̀nà kó generate ẹ̀. Ìkẹta ò ní regional government. Now, kí ló orúkọ ẹ̀? United States of Nigeria gẹ́gẹ́ báyìí sọ́ngbà yẹn, that is, kí kásìmọ́ jẹ́ Nàìjíríà, ṣùgbọ́n kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan jórúkọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí kálukú ọlọ́lọ́pàá tiẹ̀, kí kálukú ní security tiẹ̀, kí kálukú létò ààbò tiẹ̀, kí kálukú níṣẹ́ tiẹ̀, kó láwọn káwọn kó lọ́lọ́pàá tiẹ̀, kó ní gbogbo nǹkan tiẹ̀ láàyè ọ̀tọ̀, kọ́dẹ̀jọmọ ìpínlẹ̀ yẹn ni yóò máa ṣiṣẹ́ nípínlẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ní regional government. Bí gbogbo yìí ò bá work, kí wọ́n pín Nàìjíríà. Gbogbo eléyìí tá a máa ń sọ pé Nàìjíríà ṣòro pín, Nàìjíríà kankan ò ṣòro pín. Fúlàní ní ìṣòro wa ní Nàìjíríà. We can call them. Ok o, ẹ̀yin ará òkè ọ̀yẹ́ wá o, ẹja pín kínní kí kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀. There can never be peace with Nigeria that still have Fulani in it. There can never be progress or development in a Nigeria that Fulani want to be ruling them always. That Fulani want to be the leader always, to be the president always. There can never be a peace. There can never be peace when Fulani thinks the power belongs to them, that they are born to rule. Kò lè sálàáfíà ní Nàìjíríà, kò lè sí dàgbàsókè Nàìjíríà, kò lè sí tẹ̀síwájú Nàìjíríà. Orin kan náà la máa kọ lójoojúmọ́ lọ́dọọdún, orin ìṣẹ́ àtòṣì la máa mú bọnu. Everybody mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu kọ́ nìṣòro wọn lókè ọ̀yà. Bọ́lá Ahmed Tinubu kọ́ nìṣòro Nàìjíríà, Fúlàní nìṣòro Nàìjíríà. Hausa people are peaceful. Hausa people, they are very very accommodating. They are trustworthy. Iṣẹ́ wọn ni wọ́n máa ń ṣe lẹ́nu ìwé àtàn bá wà n ló fi jẹ́ pé lọ́pọ̀ lé nílẹ̀ Yorùbá, Haúsá lè máa rí ní gateman wọn. Haúsá náà máa ń gbà. Níbi tí Yorùbá tún wà well accommodated, tá wà accommodated tó, Haúsá tá a gbà gẹ́gẹ́ bí gateman yóò tún ní kíọ̀sì ń ta, yóò tún máa ta wóróbo. Haúsá tá a gbà tí ń gba salary o, à ń fún salary o, owó ẹ̀ ò tẹ̀tí o, à tún fún láàyè iwájú ilé, yóò tún fi kíọ̀sì kí bẹ́ẹ̀. Bí ṣe ń ta coil ni ó máa ta, ni ó máa ta shaving stick, ni ó máa tọṣẹ, ni ó máa ta bátìrì, ni ó máa ta bulb, ni ó máa ta gbogbo ẹ̀ mọ́ra wọn. Bọ́ndẹ̀ ṣe máa ń ṣe ilé ayé wọn nìyẹn. Fúlàní lè kú asín tó bọ́ sáàrin eku tí gbogbo eku fọ́nká. Àwọn lọ́ba ilẹ̀ Nàìjíríà jẹ́, àwọn ní yọ gbogbo ilẹ̀ yìí lẹ́nu. Àwọn ni wọ́n fẹ́ràn jẹko ní East, àwọn náà fẹ́ràn jẹko ní South West, àwọn náà fẹ́ràn jẹko nílẹ̀ Yorùbá tí gbogbo àwọn àgbẹ̀ fi sá lóko. Fúlàní nìkan náà ni. Fúlàní nìkan ló fẹ́ cattle colony, àwọn ló fẹ́ ruga settlement, àwọn ló fẹ́ grazing route àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fúlàní nìkan ló fẹ́ dominate ilẹ̀ onílẹ̀, náà fẹ́ gbalẹ̀ onílẹ̀. Mo gbọ́ pé wọ́n fẹ́ ṣe ranches ní South East. Bí wọ́n bá ṣe ranches nílẹ̀ Yorùbá, because wọ́n ní the ranches lóòótọ́, tàbá fẹ́ kán dẹran káàkiri mọ́ ilẹ̀ tábà fún wọn, ẹ má ta fún wọn, ẹ má talẹ̀ fún wọn permanently nílẹ̀ Yorùbá o, because ilẹ̀ tẹ́ bá tà fún èèyàn permanently, anything tó bá wo onítàn ló lè filẹ̀ rẹ̀ ṣe o. Ẹ rent ilẹ̀ fún wọn ni kán máa sanwó ẹ̀ lọ́dọọdún gbígbà tí wọ́n bá rent ilé, tàbí kẹ́ lease ẹ̀ fún wọn bóyá ọdún 5 lápapọ̀. Wọ́n bá tẹ́dún 5 yẹn bá expire, kán lease míì lọ́dún 5 míì. Do not give them land permanently. Do not sell land for any Fulani man permanently. So àná Ọlọ́run nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Torílẹ̀-èdè yìí bá dáa, tó bá dùn, tó bá ṣe é gbé, àlàáfíà èmi àtiwọ́ ni o.
Bórílẹ̀-èdè yìí bá tẹ̀síwájú, àlàáfíà wa ni o. Báwọn ọmọ wa bá rí ṣe tán, rí jẹ tán, rí mu, àlàáfíà wa ni o. Bí wọ́n bá kàwé tán tí wọ́n ríṣẹ́, àlàáfíà wa ni. Bórílẹ̀-èdè yìí ò bá ní lọ síwájú, ìgbogbo ọjọ́ jìyà ẹni. Àáfàá tó ní yóò mú ọmọ rẹ̀ ò ní jẹ tíra. Ẹni tó pẹ̀lú ó dùn, ó nìkan kọ́ ni yóò jẹ́ o. Ẹnikẹ́ni tó bá wá eré Jerúsálẹ́mù yóò ṣe rere. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ mi, àjáwò àrò ni mi. Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí tí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.